Ìwọ ni ó yẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi gbéga, ìwọ lèmi fìyìn fún. Ọyá sí wọ́n yàtọ̀ yà mọ́ gba ògo lọ, bàbá gba ọpẹ́ àti èmi àdúrà pọ̀ dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ fún, ìwọ lèmi fìyìn fún, ìwọ lèmi júbà, ìwọ lèmi dá gbogbo ògo lápá àti tèmi ó sì mọ yìí nígbàgbọ́ mẹ́ta kan. Lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Ọ̀yá ológunjọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún tíṣe àtàgbára nínú ayé mi àní gbogbo rẹ̀ àjọṣe tó lọ, ìwọ ni àyẹ̀tọ́ wà pẹ̀lú mi tó sì dá mi láyè tó ṣàṣìpẹ́ tó ga tó gbójú ayé inú ayé mi. Ìwọ lọ́ba àìlọ́pa gbogbo àwọn ìkìnnú ayé, àwọn ègún, èpè àti májèmá àtàrà gbogbo ayé, ìwọ lọ́pa ọmọ fún mi. Bẹ́ẹ̀ ni àní gbogbo ìtì àtàrí kéèké sátánì, ìwọ lọ sọ́dà sátánì àgbàdo ayé mi. Àní ọ̀sẹ̀ tuntun obìnrin náà tó ní wọ agbára náà tó fi mú wọnú rẹ̀ sẹ́, ògo ní forúkọ rẹ̀. Òun tó tẹ̀síwájú pẹ̀lú ìkùlù agbára rẹ̀, Ọlọ́run ògo, Ọlọ́run Ọlọ́run agbára, mo dúpẹ́, mo dá gbogbo àti mo sọ wípé ṣe wípé ìwọ ń gba gbogbo ògo, ìwọ ń gba gbogbo, ìwọ kò gbé ògo rẹ̀ pẹ̀lú ẹgbẹ́, ìwọ kò fi ẹ́ fún ìgbẹ́ ọ̀rọ̀ ṣe bàbá mi mọ́. Àní fún àwọn ẹ̀kọ́ ògo tuntun tí wọ́n tún ti ṣe fún mi, àní fún àwọn ọ̀rọ̀ ògo tuntun tí wọ́n tún ti ṣe fún mi, àní fún àṣetẹ́gbà tí wọ́n ti sọ̀kalẹ̀ láti mú kí ẹ̀kọ́ wọn má sọ̀kalẹ̀ fún mi. Ìjẹ́ pé nínú ọ̀sẹ̀ yìí, àní èrè àtọ́ka tó gbé yóò tún mọ jẹ́ ti nípa agbára àṣẹ rẹ̀. Ìbà ìbà rẹ̀, mo ṣe Ọlọ́run ayérayé, mo ṣe kábíyèsí Ọlọ́run arúgbó ọjọ́, ògo ògo yẹn fún orúkọ rẹ̀ títí ayé lèmi ọmọ yẹn tí mo gbọ́ orúkọ rẹ̀ ga oníṣọ́ba àwọn ọba arúgbó ẹ̀mọ́ yẹ̀wò. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Mark orí 10, ẹsẹ̀ 46 dé ẹsẹ̀ 49. Ìwé Mark orí 10, ẹsẹ̀ 46, orí 10, ẹsẹ̀ 46 dé 49. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátíméù afọ́jú, ọmọ Tímóò, jókòó lẹ́ ẹ̀bá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ọ̀pọ̀lọpọ̀ tí ìbá wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n sì wí fún pé, "Tújúká, dìde, ó ń pè ọ́." Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí èyí tí a wà nínú rẹ̀. Mo mọ ẹni tí mo gbàgbọ́, tí mo sì gbẹ́kẹ̀lé, tí ń ṣe agbára mi, Jésù ti Násárẹ́tì ni. Gbogbo agbára àtakò, òpin dé bá yín, tàbí ṣùgbọ́n kò sí níbẹ̀. Mo mọ ẹni tí mo gbàgbọ́, tí mo sì gbẹ́kẹ̀lé, tí ń ṣe agbára mi, Jésù Kristi ti Násárẹ́tì ni. Gbogbo agbára àtakò, gbogbo ìjọba àtakò ohun rere, òpin dé bá yín, kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Ṣé ìwọ náà mọ ẹni tí ó ṣe kíni tó gbàgbọ́? Sọ mọ ẹni tó gbẹ́kẹ̀lé? Sọ mọ ẹni tó gbára lé? Ta ni? Tó bá jẹ́ Jésù Kristi ti Násárẹ́tì ni, hallelujah, ògo ni fún wa lókè ọ̀run. Ẹ jẹ́ pé òpin dé bá gbogbo àwọn tí ń pera wọn ní alátakò, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó jẹ́, ègún àti ogun ẹ̀jẹ̀ yòówù kó wù kó jẹ́. Mo kò ríṣẹ́ ṣe mọ́ lórí ayé rẹ̀, mo kò ríṣẹ́ ṣe mọ́ lórí ayé mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan míì ló bá gbójú tó gbẹ́kẹ̀lé, eléyìí nìkan lèmi ò lè dáhùn sí. Gbọ́, wo Bátíméù afọ́jú, nígbà tí ó gbọ́ wípé Jésù Kristi Násárẹ́tì ló kọjá lọ, ó sì mọ̀ pé Jésù Kristi ti Násárẹ́tì yìí, òun ni ẹni tí ń gba gbogbo ènìyàn là, akirisore aṣorekiri. Kí ni tó ṣe? Ó ké lóhùn rárá wípé, "Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Gbọ́ ohun tí àwọn alátakò sọ, kó pa ẹnu rẹ̀ mọ́, kó dákẹ́jẹ́, ariwo rẹ̀ ń dí àwọn lọ́wọ́, kó má dà wọ́n láàmú, kó jẹ́ káwọn retí gbóra. Ṣùgbọ́n dípò kó dákẹ́jẹ́, òun ló padà pa wọ́n lẹ́nu mọ́. Ó tún ké ju tàlá kọ́kọ́ lọ. Ó ní, "Jésù Kristi, Ọmọ Dáfídì, ṣàánú fún mi. A rí i pé àwọn tí wọ́n sọ wípé kó dákẹ́jẹ́, nígbà tí wọ́n tún fẹ́ gbóhùn sókè lẹ́ẹ̀kejì láti pé kó dákẹ́jẹ́, ohun tó ṣẹlẹ̀ ni pé Jésù dáṣẹ́ dúró. Agbára wọn rọ, ẹnu wọn rọ, wọn kò tó bẹ́ẹ̀ tí wọ́n sọ pé kó dákẹ́jẹ́ mọ́, tó pé kí ni? Jésù ti dáṣẹ́ dúró nítorí rẹ̀. Wọ́n wá wo kí ni Jésù, kí ni ìgbésẹ̀ tí yóò gbé. Ìgbésẹ̀ tí Jésù gbé ni pé ẹ pè wá, ó pàṣẹ fún wọn. Àṣẹ tí Jésù pa pé ẹ pè wá, ó mú kí òpin kó dé bá gbogbo agbára àti àṣẹ tí wọ́n lò láti fi pa Bàtílómì lẹ́nu mọ́, wípé kí ni, kó má sì dà wọ́n láàmú. Ṣé Bàtílómì tí ń ké pe Jésù Kristi kó ṣàánú fún òun, ṣé kò nídìí kan tó fi pè é, só ń pè lásán ni? Tẹ̀bí ó yẹ káwọn yẹn kí wọ́n gbárùkù tì, kí wọ́n ràn án láti pe Jésù ni. Ṣùgbọ́n tó pé wọ́n já látakò ohun rere, èyí tó pé wọn ò ro ire kan Bàtílómì, a rí i pé wọ́n sọ pé kí ni, kó pa ẹnu rẹ̀ mọ́, kó má bàa ṣe kí ni, kí wọ́n má bàa rí ìgbàlà èyí tí ayé rẹ̀ nílò, kó má bàa rí ìtúsílẹ̀ èyí tí ayé rẹ̀ nílò, kí ìtayé rẹ̀ kó lè bá wà bákan náà títí tí ó fi kú. Ṣùgbọ́n lónìí, fún èmi, fún wọn náà, tó mọ ẹni tó gbàgbọ́, tó sì mọ ẹni tó gbẹ́kẹ̀lé, tó bá jẹ́ Jésù Kristi ni, ẹni tó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, tó sì wá sáyé, tó jẹ́ ìrúbọ kan àti ètùtù kan tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, tó jẹ́ ìgbàlà fún gbogbo aráyé, mo fi ń dán lójú wípé kí ni, òpin dé bá gbogbo àwọn alátakò, òpin dé bá gbogbo àwọn alágbára tí wọ́n ṣàtakò ohun rere àti ògo àti ìṣeré nínú ayé rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. So fún ìdí èyí, máa yọ̀, máa dunnú, máa dárayá níwájú Ọlọ́run, nítorí pé kí ni, ọ̀rọ̀ rẹ ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já síre. Ọ̀rọ̀ mi ti kí ni, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já síre. Gbọ́, gbogbo àwọn alátakò yẹn gangan gangan fúnra wọn, àwọn fúnra ara wọn, wọ́n tún jẹ́ kí ni, ìrànlọ́wọ́ fún ọ. So ìdí tó fi jẹ́ pé kí ni, Ọlọ́run fi ń kọ sí èmi àti ẹ, gbogbo àwọn tó rí tí wọ́n pera wọn látakò fún ọ yẹn, tí wọ́n kí ni ọgbọ́n ṣe yẹ, mọ́ bá wọn jà, wọ́n sì bá wọn bínú, wọ́n bá wọn fa wàhálà, fi wọ́n sílẹ̀ láàyè wọn bí wọ́n ṣe wà. Púpọ̀ nínú wọn, wọ́n tún wà lára àwọn tí Ọlọ́run tún lò láti fà ọ́ lọ́wọ́ sókè, láti mú ọ débi ìṣe rere ní kankan. Púpọ̀ wọn tún wà lára àwọn tọ́lọ́run tún lò láti ṣe kíni, láti mú kó tún yá ọ, láti mọ fò, láti mọ pàṣẹ, láti mọ sọ̀rọ̀ nínú ògo. Agbára tí wọ́n fi ń ṣàtakò yẹn ló ti dóòlò pé ti dé bá, ló ti bọ́ sọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́ tí wọn ò lè rí lò mọ́. Ṣùgbọ́n agbára ti ṣe ọ́ lóore kò kúrò nínú ayé wọn. Gbogbo àwọn tí wọ́n pera ní ègún, èpè, májẹ̀mú rẹ̀, oṣó, àjẹ́, ìjàmèrè tí wọ́n jókòó lórí gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìdílé mi, àwọn ìran ìdílé rẹ, gbọ́, àwọn kan náà lọ́wọ́ tún lò láti fi mú ògo yẹn kúrò níbi tí wọ́n gbé pamọ́ sí, láti dá tèmi padà fún mi, láti dá tiẹ̀ náà padà fún wọn. So o ò ní láti bá wọn jà. Ohun kan tí wọ́n nídìí ni wípé kí ni, olùgbàlà mi Jésù Kristi, ọ̀yá, mọ gbẹ́jọ́ mi rò, mọ jà fún mi. So Ọlọ́run, ọ̀yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, gbèjà mi jà. So Ọlọ́run ló ní ìdájọ́, òun ló mọ́rùjà tí ó ṣe kíni, tí ó fi bá wọn jà. Ọgbọ́n ni, ó ní tòun ní ẹ̀san, òun lòun ó gbẹ̀san lára àwọn agbéraga ènìyàn. Àrà tó bá sì wù wọ́n lòun ó ṣe kíni, lòun fi dá wọn, lòun fi wọ́n dá, tó pé òun ló ní ìdájọ́ òtítọ́ àtòdodo. Ṣùgbọ́n ọ̀yá ọ̀sán pé kó má gbàdúrà, ọ̀yá ta ẹlẹ́ni tó ń jẹ́ àyọlẹ́nu fún ayé mi, ikú lé wọn kú láyé. So àtàlẹ́ni tó ń jẹ́ alátakò fún ògo àṣírí mi, ikú mú wọn kú láyé. So tó bá ní kíni, kó má bẹ́ẹ̀ nìkan jà, àbí kó má fún, kó má rí àwọn kan bí èèyàn búburú, àwọn tó mọ̀ níṣẹ́ àgbà tó ń sọ pé kíni, àwọn tó mọ̀, àwọn bí ogun àìtàyè ò lè fojú rí, àwọn ní àdúrà ní gbèrú. Ṣùgbọ́n pé ọmọ ẹnìkan wípé eléyìí ní ìṣàtakò rẹ, ò ní ìdàtí bàjá, nítorí pé kíni, kò sẹ́ẹ̀dájú pé òun gangan ní ìṣàtakò rẹ. Ó lè ṣeéṣe kó yẹ pé kíni, Sátánì àtàwọn búburú yẹn wọ́n kó sínú ayé rẹ̀ láti lu àwọ̀ rẹ̀, láti sọ kíni, láti mọ́ fi takò ayé rẹ̀. So ìdí nìyí pé o gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkankan jà, ṣùgbọ́n o lẹ́tọ̀ọ́ láti mọ gbàdúrà wípé àwọn wo ni wọ́n jẹ́ alátakò fún ògo àti ṣeré mi àti ìlọsíwájú ayé mi, Ọlọ́run fi kú mú wọn kú láyé. So Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀, òun ló sì ní ẹ̀san, òun náà mọ irú ìdájọ́ wo ni ó ṣe fún wọn, òun náà mọ bó ni ó ṣe bá wọn jà, ibi tó wọn tó gbà bá wọn jà. Lójú kan sọ wípé kí ni, mọ́ bẹ̀rù, mọ́ fòyà, fọkànbalẹ̀, nítorí pé òun wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tó bá fi wá rè lòun ó fi rẹ, tó bá fi wá bú lòun ó fi bú, ẹni tó bá gbógun tí wọn lòun ó parun.
Kí èmi àti ẹ ká lè bá ní ìfọ̀kànbalẹ̀ ló jẹ́ kó sọ wípé kí ni, mọ́ bẹ̀rù mọ́ fẹ́ tó pé mi wà pẹ̀lú rẹ, a kò ní dojú tì ọ́, ojú kò ní tì ọ́. Gbọ́, àwọn tí wọ́n gbógun tì ọ́, tí wọ́n wa kòtò sílẹ̀, àwọn tí kan wọ́n tì sínú rẹ̀, àwọn tí wọ́n dà wọ́n sẹ́, àwọn tí kan wọ́n tẹ̀sẹ̀ bọ́, àwọn tí wọ́n ṣe kiri bẹ́ẹ̀ tí pé ẹ, àwọn tí wọ́n lépa ẹ níbi tí búburú ní àdáda, wọ́n mú ẹ̀jẹ̀ náà mú yóò bí ọtí wọ́n sì jẹran náà jẹrun. Yẹ pé kì í ṣe pé nígbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ béèrè, kì í ṣe nígbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ béèrè fún náà, ṣùgbọ́n ti tèmi láti mọ̀ ṣe kiri, láti mọ̀ sọ irú ohun ìbáwí tọ́tọ́ sí wọn, láì pé kí wọ́n lè yí padà, kí wọ́n lè jáwọ́ lórí ọ̀rọ̀ ibi tí wọ́n bá já, tí wọ́n jáwọ́. Ó kù sọ́wọ́ Ọlọ́run láti kiri, láti ṣe ìdájọ́ tọ́tọ́ yẹ fún wọn. So mọ́ sì gba kámú, mọ́ sì sọ wọlé, túbọ̀ mọ́ tẹ̀síwájú, nítorí pé kí ni, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti dáwọ́dọ̀ orí Bàtólómì kò gbà ó, ọ̀yárí ni wípé láyé kò sí ẹjọ́ pa àwọn lẹ́nu mọ́. Ìwọ náà láyé kò sí ẹjọ́ pọ̀ lẹ́nu mọ́, ìwọ lọ gbọ́dọ̀ gbà. Tó bá gbà, wọ́n rí ọ̀pá lẹ́nu mọ́. Tùmọ̀ tó bá ti gbà, àwọn ni agbára wọn sọnù, tó sì ní àǹfààní àti lè gbàgbọ́ tí ń ṣe tó àtògo rẹ̀ padà ní orúkọ ti Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wá níbi yóò kọ́ wa, gbogbo agbára alátakò rere, ìṣerere, ayọ̀lẹ́nu fún ayé wa, agbára wọn ó dópin pátápátá láì àti láláì pé kò ní pàtó ogun lórí ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe kìnnì, láti dá wa dúró mọ́, àbí láti mú wa wà lójú kan náà, àbí láti mú ilé kan, àbí láti mú ní ìtẹ̀síwájú rere. Láti àkókò yọ, ògo ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí fún nínú ọlá àti agbára ètò tóbi tó ga jù tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe, nítorí pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo agbára wa látakò ògo àti ṣe rere mi ó dópin, wọn kò ní pàtàkì àtàṣe lọ́rẹ́ mọ́. Gba ọpẹ́ àti èmi, àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo sọ wípé o ṣe, èyí tó pé ti gbogbo agbára yìí tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo ọtí ṣe agbára àwọn alátakò, àwọn ayọ̀lẹ̀ dáadáa fún ayé mi pápátá, òpin dé bá wọn, wọn kò ní àṣà àti kan agbára kan lórí ayé mi mọ́. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Atóbi jùlọ ọmọ ṣe, alágbára ọmọ ṣe, olóore-ọ̀fẹ́ ọmọ ṣe, ìgbà àtọ́pẹ́ ọmọ ṣe, mímọ́ mímọ́ jùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ìyìn ni forúkọ rẹ, mẹ́mọ́ ọmọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé ó ṣe. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ rírì títóbi rẹ nínú ayé mi. Ìwọ tó sọ gbogbo àwọn afanilọ́wọ́, afanisẹ́yìn àbí ajániwálẹ̀, tó sọ gbogbo agbára wọn di òkú, tó sọ tó fòpin sí gbogbo agbára wọn lórí ayé mi, lórí ilé mi àti gbogbo ti ṣe tèmi. Mo mọ rírì rẹ, mo sọ pé ògo ni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo mọ rírì rẹ lórí ayé mi, mo sọ wípé o ṣé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ ni ẹ̀yin náà tó sọ gbogbo agbára àwọn alátakò, gbogbo agbára afaniwálẹ̀, gbogbo agbára adánipadà sẹ́yìn, ìwọ ló sọ agbára wọn dòpin, ìwọ ló sọ agbára dòkú, àwọn ló fòpin sí agbára wọn àti gbogbo ìjọba pátá lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àtúnjọ gba ọpẹ́ àti ìyìn. Aláṣepayọ̀ fún àṣepayọ̀ tí wọ́n ṣe ní ayé mi. Ìjẹ́ pé ìwọ fòpin sí gbogbo agbára àwọn alátakò, ó fòpin sí gbogbo agbára àwọn ayọlẹ́nu, ó fòpin sí gbogbo agbára àní àwọn adánipadà sẹ́yìn àbí amúniwálẹ̀, ó fòpin sí gbogbo agbára àwọn adínlọ́wọ́ láti mọ̀ sí, láti mọ̀ tayọ lóògùn, láti mọ̀ mú rẹ̀ lọ́wọ́ àṣẹ. O ṣé o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo, ògo, ògo ní forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ, bàbá, mo sọ wípé o ṣé, ògo ní forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ, bàbá, mo sọ wípé o ṣé, tí gbogbo agbára tó ti jọ gbàgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní ó ti mú kí òpin kó dé bá gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ìkórajọpọ̀, gbogbo ohun àti àṣẹ tó lè máa dá ayé mi dúró sójú kan náà, láti mọ́ lè gba ìyanu, láti mọ́ lè pọ̀ ní ògo àti ìbùkún rẹ̀. Ṣùgbọ́n àní láti mú láti àkókò lọ, mo di ẹni tí ẹnikẹ́ni ò tún lè yọ lẹ́nu mọ́, ṣùgbọ́n tó ń gbòòrò, tó sì ń gbilẹ̀ nínú ògo àti nínú ìṣeré bá gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé alágbára jùlọ, bàbá, ọmọ, mẹ́ta lọ́kan, fún àṣepẹ́ ìtọ́ka tó lògo tí wọ́n tún ti ṣe ní ayé mi lọ́jọ́ tòní. Ìjẹ́ pé òpin dé bá gbogbo àwọn ìjọba, àwọn ìgbìmọ̀, àwọn ìfọwọ́sowọ́pọ̀, gbogbo àwọn ohun, gbogbo àwọn àṣẹ èyí tó lè mọ dá ayé mi dúró sójú kan náà, èyí tó lè mú káyé mi kó wà lójú kan náà, àbí tó lè mọ mú mi padà sí, àbí tó lè mọ mú wálẹ̀, àbí tó lè mú káwọn oríire kó dà fún mi láti ṣe. Olúwa, ìjẹ́ pé látàkókò lọ sípa agbára àtàṣe rẹ, bọ́ bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bọ́ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lórí ṣe. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Atóbi jùlọ, bàbá, ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, ìjìnlẹ̀ bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí lọ́ba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Lẹ́yìn ìgbà tí ìwọ ti fòpin sí gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀ alátakò àbáfàkó ẹni ṣòfò, èmi bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àṣeyọrí rere ó bẹ̀rẹ̀ nínú ayé mi nípa agbára àtàṣẹ. Bẹ́ẹ̀ ni yóò tún mọ gbòòrò sí ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà pọ̀ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ o, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, pé tìrẹ ní ṣe. Olúwa fún tí bàtà gbẹdọ̀ àbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìtòpé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àìní gbígbòòrò, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nípa agbára àtàṣẹ rẹ, àìní títa mo bẹ̀rẹ̀ sí ta nípa agbára àtàṣẹ rẹ, àìní ṣe mo bẹ̀rẹ̀ sí ṣe nípa agbára àtàṣẹ rẹ, lábẹ́ àkóso bó ti wù kó rí, àìní nínú ògo, àìní nínú ọlá, nínú oore gbogbo pátá, àìní nípa ìgbéga rẹ, nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, àìní èmi ò sì tẹ́ dábò, èmi kò sí dá wá, èmi kò sí dá padà sẹ́yìn mọ́. Bẹ́ẹ̀ ni àkókò mi ò ṣe fi ṣòfò mọ́. Ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Ayé rẹ, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni, Olúwa sọ mi di mímọ́. Àánú tó ń ṣògo lórí ìdájọ́ ni mo béèrè fún, bàbá. Àánú tó pọ̀ bí ẹni tó gbọ́ ni mo béèrè fún ọ. Ọlọ́run àánú òjò pátá ti kọ́ pé àánú ṣògo lórí bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi ní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, Olúwa, látòtí bàbá dá mi láre, sọ mi di mímọ́. Àní gbogbo tí ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ. Àánú rẹ dà, bàbá Ọlọ́run ayérayé, lórúkọ ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dáríjì mi. Àní gbogbo ìrékọjá mi nípa agbára àṣẹ tó fi jọ́ Ọlọ́run, ó yá ṣàánú fún Ọlọ́run ayérayé jùlọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀, ìrúbọ kan tí ò sí ìrúbọ kan mìíràn rẹ̀. Ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Káfárì ni fún ìgbàlà aráyé ni. Ya ayé mi kò di mọ́ pátápátá. Gbogbo tí sáwọ́ àkọsílẹ̀ bí wọ́n kò di píparẹ́ pátá lórí ọ̀rọ̀ ayé mi. Yá ìta ti kọlẹ̀ àbí táwọn àbí tó lè mọ́ kọ, ọkọ̀ gbọ́dọ̀ tó gbọ́dọ̀ ní ipa àtàgbà kan lórí ayé mi mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún pátápátá. Àní láì àti láíláí, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kan òkùnkùn, ègún, èpè, májẹ̀mú bíbá gbogbo, ọkọ̀ kò tó gbọ́dọ̀ ní àǹfààní àti lè rúra débi wọ́n sọ pé àwọn ó dìde láti sọ pé àwọn tó máa jẹ́ ìyọlọ́dọ̀ àbí ní àbí àtakò àbí ìpọ́njú fún mi máa bí fún ohunkóhun kan tí ń ṣe tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ní gbogbo ọ̀nà, Olúwa, àní ohunkóhun tó lè wà nínú ayé mi tí ó fògo fún ọ tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ tí èsì ìfẹ́ wọ́n lọ́wọ́ àlàyé tipá tìkúkù, ó yá wọn kó lẹ́nu kan dáná sun wọn, kò gbọ́dọ̀ kó ẹyọ kan. Fọ wọn dànù kó nínú ayé mi, eruku kan tó kéré jùlọ kò gbọ́dọ̀ ṣẹ́kù nínú ayé mi. Ayé mi kò di mọ́ pátá fún ògo àti ògo tó tún dàbí rẹ̀ pé kí n tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó gbòòrò, tó gbilẹ̀, tó lágbára sí ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ fún ògo àti ògo rẹ̀ fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ibi yòówù kó wù kí n lè dé lágbàáyé, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Tó tún dàbí rẹ̀, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù àṣẹ fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìyá túbọ̀ mọ́ dá mi láre ju àtiwá lọ, jẹ́ kí n mọ́ dá láre gbàjú àtiwá lọ, kí n mọ́ dá láre ju àtiwá lọ. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run lọ́dọ̀ ènìyàn gbogbo, níwájú ènìyàn gbogbo, níbi yòówù kó wù kí n lè wà lágbàáyé. Òmíràn tó tún dàbí rẹ̀ ni pé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́ àtàánú àtòjú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ àti bẹ́ẹ̀ sì pé ọ̀nà rere rẹ̀ títí ènìyàn gbogbo pẹ̀lú ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní rí gbà nínú ògo tó ga tó ta tẹ́lẹ̀ pé tó ẹ̀yà yìí nǹkan tó àbọ̀ fọ̀jú bó ṣe fọ́ ọ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run bàbá mi mẹ́ta kan, yá máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tun tàbí wọ́n ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní orúkọ Jésù Kristi. Ayé mi akójúmọ́ wọn láti wá tó fi jọ́ Ọlọ́run ni. Ayé mi kójúmọ́ tí wọ́n gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá kí ni gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdúrà gbogbo yòókù èyí tí a lè bọ́ ọkọ̀ àbí tá a kọ́ nípasẹ̀ ọ̀yá kójú parí báyìí. Ọ̀kọ̀ọ̀kan àníkò tó gbọ́dọ̀ ní àǹfààní àti lè múlẹ̀ mọ́.
Ọkọ̀ gbọ́dọ̀ gbọ́dọ̀ àti lè nípa kankan lórí ayé àbí òkú ṣe tèmi náà. Bàbá, gbogbo àwọn akọ́ṣẹ́ gbogbo àdá nípa tèmi wá kó di pípa pátá ní orúkọ Jésù láì àti láì ní orúkọ Jésù rẹ̀ èrè bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni àìní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káwá sí ẹ̀jẹ̀ bájẹ̀ tuntun àti ìbájẹ̀ gbàlà ni ìjókòó oṣù àti túmọ̀ lẹ́yìn tó bá gbé májẹ̀ gbàlà jẹ́ ni. Olúwa, ṣe ìrìbọmi tuntun fún mi nínú rẹ̀. Ẹ̀yà ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi nínú rẹ̀. Ṣe ìrìbọmi fún mi rẹ̀. Àyè ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi ní orúkọ Jésù Kristi. Àìní láì àti láíláì ọ̀kọ̀ọ̀kan àìníwó tí ń ṣe agbára ìyọlọ́dún ẹ̀ Sátánì àtàrí ègún ègbà àti gbogbo àṣírí ìpàdé àwọn kan òkùnkùn ni. Àìláì mo tó wò dáfà láti lè rúra àdébí wọ́n sọ pé wọ́n lè di rere àìláti lè gbéra àìláti mọ jẹ ìyọlẹ́ àbí ní àfáà yìí mọ́sẹ̀ àìláì tẹ́lẹ̀ bọ̀ ṣùgbọ́n dáfà láti lè rúra mọ́ àìdébí wọ́n sọ pé wọ́n lè di àbí yẹ́sì mọ́ yọ̀lẹ̀ fún mọ́. Bàbá, àìní gbogbo yàyà kí bọ́ jẹ́ wọ́n jẹ́ wà àti pàtàkì láti lè tẹ̀mísẹ̀ ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bẹ̀ àti ìwẹ̀nùmọ́ ọ̀tún àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sán ìkàwé bá ṣe fún bá tó fi jọ́ lọ́rùn náà ìwà tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù. Àìkídà àwọn kan tó wà nínú ayé mi èyí tí kò fòkà àti fún Ọlọ́run aláyẹ àìkídà kan tó wà nínú ayé mi tí wọ́n lòdì sí, tí wọ́n fẹ́, tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí, mo fẹ́ mọ kàn sí bá ti kọ́ ya wọ kó nínú ayé mi, ọ̀yá rò ọ̀dà kọ̀ dáná sun wọn, ọ̀yá fọ́ ọ̀dà bá kó nínú ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù láì kú orúkọ kan kéré tó kéré jùlọ. Ọ̀yá ayé mi kò ti mọ́ bá ti wá bá tó fi jọ lọ, ayé mi kò ti mọ́ ti wá bá tó fi jọ lọ, ayé mi kò ti mọ́ ti wá bá tó fi jọ lọ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọjọ́ ayé mi, ó yá kí a mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ètò ń tàn tó nípọn tó lágbára tó sì gbòòrò sí lójoojúmọ́, àní fún rere, àní fún ògo àyìnlógo rẹ, àní fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún ìgbà gbogbo, àní fún orílẹ̀-èdè gbogbo, fún ibi òkèèrè wa, àní ìjọba ọgbọ̀n kọ́mọ̀sì bọ́ sọ̀mí lọ́wọ́ kókò ìkó sọ̀rọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Èrè bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní mo béèrè fún ọlọ́wọ́ ayẹ àtúbọ̀ ṣe fún mi ní àkótó tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn rẹ̀, tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn rẹ̀, àtúbọ̀ ṣe fún mi júdà àti wọ́n àtúbọ̀ dá mi láre júdà tí wọ́n gé mọ́jà láre gbà júdà tẹ̀ wá lọ àríkímọ́jẹ ìjà láre níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, àìdá gbogbo gbogbo, àìníbi yóò kó òkèèrè àti wọ́n bá tó fi jọ́ lọ ní orúkọ Jésù Kristi tí Násárẹ́tì. Èrè bọ́bẹ̀ àti ìwẹ̀nùmọ́ ọ̀tún tó dáa tó ní obìnrin fún ọ nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni ètí sẹ̀jẹ̀ bájẹ̀mú tó wà gbọ́ bájẹ̀mú ẹ̀ tí ò sí wà tuntun mẹ́lẹ̀ yìí rẹ̀ ni. Bàbá wọ́n tún bọ̀ dá mi láre ju bó dá mi láre lọ, àìkímọ̀jẹ̀ alágbèsè gbé láre wa, àìkímọ̀jẹ̀ ìṣòro gbèsè lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti oore ojú ọ̀nà rere rẹ, ọ̀yá jẹ́ kí mo rí wa bó ṣe rí gbà lọ, àti ènìyàn bóyá kí mo rí wa bó ṣe rí gbà lọ. Ayé mi wá kọ́tọ́ àmọ́ gbòòrò, iṣẹ́ mi, iṣẹ́ òjijì àti bó ti mi kọ́tọ́ àmọ́ gbòòrò àìrínú ògo bó ti gbòòrò lọ, àkọ́tọ́ àmọ́ fọ̀ lóògbò ti gbòòrò lọ, àìkéwò tó mọ gbẹ̀ lóògùn tó ẹ̀rí ayé mi kọ́tọ́ àmọ́ lóògùn tó ga ju ìdílé àgbẹ̀ lọ. Òyà ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Kristi. Àìkéwò tó mọ ní àṣírí ẹ̀tọ́ ga tó lóògùn tó lẹ́gbẹ̀ẹ́ tó lóògùn tó mọ dàgbọ́ èyí tí ó tó mọ mú kí ẹ̀rí ayọ̀ àti ògo bí àkótó ọ̀gbọ̀n àti lọ náà tó lọ sí gbé sínú ẹ̀yọ̀ tuntun pẹ̀lú agbára tó tó gótún lójoojúmọ́ kógo yóò sì mọ jẹ́ tirẹ̀. Bàbá, àdìsí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi, ìtọ́jú pé láì àti láíláí kì yóò tún sí agbára kan àti ìjọba kan tí ó tún lè dìde àtakò àti Ọlọ́run fún mi láti máa dá mi dúró sójú kan náà mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá. Àní àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ayérayé. Òyà túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé tó bàbá tó fi jọ́ lọ́nà. Àtúbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé tó gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ lọ́nà rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àláì àti láìláì bàbá ti bẹ̀ ní ọ̀rọ̀ àìkébò tó mọ̀ pọ̀ ní ìṣẹ́gun nínú rẹ̀ sẹ́. Àní agbógbá agbára ìjọba kan ọ̀yà kó túbọ̀ bọ̀ dókun bá níbi dókun lọ. Àgbógbó kọjá ọ̀yà kó túbọ̀ jẹ́ lára agbára lórí ayé mi àti lógo ṣe máa pàtàkì wá lọ pátá. Ọlọ́run bá tún lẹ́mìí máa tàbá aṣọ ayé mi sẹ́. Ẹ̀yà tún lẹ́mìí máa tàbá aṣọ ayé mi sẹ́. Ẹ̀yà tún lẹ́mìí máa tàbá aṣọ ayé mi. Àní pátápátá, àní gbogbo àgbógbó lọ́jọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ láì sí mẹ́ta rẹ̀. Àní gbogbo tí ìṣèjọba òkùnkùn, àní àwọn ike, àní alátakọ̀ àwọn ibi ni àkótúmọ̀ di òkun pátá, àkọ́mọdé àti pátá ojoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní bàbá nígbà gbogbo ètí ẹ̀kọ́ kò lè gbé ní mọ́lá nígbà àgbàdà àṣírí ayé mi. Ẹ̀yà tún lẹ́mìí máa tàbá aṣọ ayé mi sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kìí wa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó nǹkan. Bàbá wa tún iná ẹ̀mí mímọ́ àtagbára mi dá sínú ayé mi tó àti wá lọ. Àní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Láì àti láíláí, àní gbogbo tí ń ṣe àwọn agbára ìyọlẹ́nu, àtakò àti ìgbìmọ̀ ìgbà gbogbo ìparọ́rọ́ àìkọ́mọ jẹ́ títí wọn lórí ọ̀rọ̀ ayé mi. Àní òkú ọmọ jẹ́ òkú nígbà gbogbo ọjọ́ gbogbo lórí ọ̀rọ̀ ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá. Ọ̀yà tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sùn ayé mi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ayérayé. Ọ̀yà tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sùn ayé mi. Àti gbogbo agbára tó fi tọ́ ní orúkọ Jésù. Àìláì àìsíláíláí gbogbo tí ń ṣèjọba kankan, àìní ẹ̀mí òkú àti àdàtà gbogbo pátá, àìkú tó bọ̀ di òkú, àìláìlágbára, àìkú tó bọ̀ gbàdàkẹ́rọ, àìkú ìparọ́rọ́, àìkú tó bọ̀ jẹ́ tiwọn pátá ní ojú ayé mi lórúkọ Jésù, ìbáyá láyé àti ní orúkọ Jésù Kristi. Olúwa, àìkú wọ́n ṣùgbọ́n ara wọn tó bọ̀ sọnù sínú ọ̀tọ̀ lójoojúmọ́, àìkú wọ́n di ẹni tí kò lágbára, tí kò lè gbé, àti kò lè fọmọ láì tí lára lórí ayé mi àti gbogbo ìṣèlú láì tí lára lórúkọ Jésù ti wá bá tó fi hàn. Bàbá, àìlẹ́mìí mímọ́ àtàgbára ni mo béèrè fún ọ. Bàbá, ẹ̀yà tó ta tó ẹ̀ lọ, àpọ̀ tó lẹ́ẹ̀mọ́ dá sọ́yìn ìgbà lọ, àpọ̀ tó lẹ́ẹ̀mọ́ dá sọ́yìn ìgbà lọ, àìní tí ó sọ gbogbo wọn dé àìlẹ́lágbára jẹ́ pé yóò mú kí ògbó tó máa jẹ́ tiwọn láì tí lára nígbà gbogbo gbogbo. Àìlẹ́mìí àtàgbára ni mo béèrè fún yàtọ̀ tó ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, àní ní ọ̀nà èyí tí a kò lè ròyìn tán, tí a kò lè sọ tán, wá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti àwọn ìkànnì alátakò bí láì àti lálẹ́, òpin kó túnbọ̀ jẹ́ tiwọn ju bó ṣe jẹ́ tiwọn lọ. Òpin kó túnbọ̀ jẹ́ ìpín wọn bó ṣe jẹ́ ìpín lọ. Kí wọ́n má sì ní pàtàgbà kankan láì àti lálẹ́ lórí ayé mi ní lábẹ́ àkóso bó ti wù kó rí. Ṣùgbọ́n kí gbogbo ògo àti kó túnbọ̀ jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni èmi ń bèrè, ó yá pọ̀ tó mi kì í fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ̀, wàá pọ̀ tó ìdẹ́ mi màtà mọ́ daṣọ ayé mi, wàá pọ̀ tó mi kì í fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ̀, wàá pọ̀ tó ìdẹ́ mi màtà ayé tí wàá bá tó fi jọ́ lọ. Gbogbo tí ṣe àwọn àìní àtakò àwọn ayé àwọn agbóró rẹ̀, àní òpin kó tó wà bọ̀ dé bá bó dé bá wọn lọ, àìkú tó bọ̀ di ẹni tí kò sí, tí kò ṣe, tí kò wúlò mọ́ láì tí lára lórúkọ Jésù, àìkú tó bọ̀ di àwọn àtẹ̀pọ̀ àtìkú láì àti lára lórúkọ Jésù Kristi. Èyí dẹ́ mi mímọ́ àtagbára ni mo bèrè fún bàbá, ẹ̀yà tún wọn dá sọ́yìn tí wọ́n bá tóbi jọ lọ ní àmọ́ ìlọ́po. Ẹ̀yà ìdẹ́ mi àtagbára ni mo bèrè fún Olúwa, tún wọn dá sọ́yìn ní àmọ́ ìlọ́po tó bá tóbi jọ. Èyí dẹ́ mi àtagbára ni mo bèrè fún, tún wọn dá sọ́yìn ní àmọ́ ìlọ́po tó bá tóbi jọ lọ. Àní gbogbo tí ṣe ìjọba ọkọ̀ àní ègún àti ìgbà tí wọ́n gbogbo, àní òpin kó tó bá dé bá bó ti dé bá pátápátá lọ. Àní gbogbo rẹ̀, àti mọ́tò òpin kó tó bá jẹ́ bó ti máa lọ. Àní gbogbo yòókù tó bá ti bàjẹ́, àní gbogbo jẹ́ ohun àtẹ̀pá àtẹ̀pẹ́ pátá, àní kí òkú tó bá gbogbo agbára pátá bó ti bá ní orúkọ Jésù. Àní lórí ayé àti owó ti bá, àní òkú tó bá pátá, lórí akẹ́mi kó tó gbogbo ti gbogbo akẹ́mi tó máa fọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Túnbọ̀ tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi, ayérayé. Ní gbígbòòrò kí mi tún mọ gbòòrò sí ju tàtiwá lọ, gbígbilẹ̀ kí mi tún mọ gbilẹ̀ tàtiwá lọ, títayọ kí mi tún mọ tayọ sí tàtiwá lọ, nínú ògo, nínú ọlá, nínú ọwà, nínú àṣeyọrí oríire pátá gbogbo. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́tún. Àti gbogbo àwọn ọ̀sán àtúbọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé tí gbogbo agbára tó fi jọ lọ́rọ̀. Àtúbọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé tí gbogbo agbára tó fi jọ lọ́rọ̀. Àní gbogbo ọ̀nà àìsí àti wájú ní gbogbo ojú ayé mi. Àní gbígbòòrò kébè tó mọ gbòòrò, àní gbígbìlẹ̀ kébè tó mọ gbilẹ̀, àní tayọ kébè tó mọ tayọ, àní lékè kébè tó mọ lékè, àní bíborí kébè tó mọ borí sá, àní ní olóore ṣe wáwátá nínú àṣẹ oore wá àní nínú ọlá àti nínú ògo àti nínú ìbùkún tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bàbá, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìwá túbọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àìdẹ́ mẹ́rin mo bìrì àtúbọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àìdẹ́ mẹ́ta mo bìrì àtúbọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Tí gbogbo agbára tó fi àkíbò tó mọ gbòòrò bó ti gbòòrò lọ, àkíbò tó mọ gbòòrò bó ti gbòòrò lọ, àkíbò tó mọ tayọ bó ti tayọ lọ, àkíbò tó mọ lékè bó ti kọ, àìní gbogbo ọjọ́ ayé mi nínú ògo, nínú ayé oore gbogbo, nínú àṣẹ tó ga tó lọ́ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Òun àtúbọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtagbára sọ ayé mi ní àkọ́tún. Láì sí rẹ kò sí èmi. Ìwọ lágbára mi tí mo sì fi lè yan fàdà, tí mo fi lè ṣe gbogbo tí mo ṣe. Nínú rẹ, wàá túbọ̀ sọ mí di àpáta tí gbòòrò, iná àtàrà jónirun, láti mọ kọlù, láti mọ lọ lúlú, láti mọ jorun torutoru. Èkéyìí àbí ohunkóhun àbí ẹnikẹ́ni tó bá kọlù mi fún ibi, àbí ohunkóhun kan tí ṣe tèmi fún ibi, kó mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́.
Ọ̀tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún ayérayé. Bàbá, àyè tó pé dẹ́ẹ̀mí àtàgbára ayé mi òjò tó àpọ̀ tó dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́, àti gbogbo àpàtà wà pọ̀ tó dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, àti gbogbo tó fi wà pọ̀ tó dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́ nínú ẹ̀. Bàbá, ní orúkọ Jésù, àpọ̀ sọ mi di àpáta àjìgbòlò àyè ní àtàjò lọ àyíkọ́ tó mọ̀ jẹ́ àpáta àjìgbòlò èyí ní àtàjò lọ ẹ̀kọ́ bàtà àyè tó ẹ̀tẹ̀ wá lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́, àyè láti mọ jóru tí ó gbogbo ṣe sátánì àtàrí kékeré ìjọba ọkọ̀ ìgbà àti gbogbo àgbò wa, nítorí pé kéré láì sí rẹ bàbá, àní kò sí èmi, àní ìwọ bẹ́ẹ̀ pẹ̀lú mi, àní mi fi wà ó, àní mi wọ́n wà pẹ̀lú mi fi ṣe bó ṣe o, ìwọ jẹ́ agbára fún mi fi ṣe bó ṣe ṣe. Èyí mo ṣe tẹnu mọ́ bàbá mi, ayé pọ̀ tó nẹ́ẹ̀mí mi mà tàbí aṣọ ayé mi tàbí lọ, àyè pọ̀ tó mi kì í fún nẹ́ẹ̀mí àtàbí àti lọ ọ̀yá nínú rẹ̀ àkítúbọ̀ jẹ́ àpáta jìgbòlò èyí ní àtàjọ nínú rẹ̀ láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́, láti mọ jó tó àyè èkéyìí tó bá kóra jù láti ṣe láti kọlù bàbá owó owó ṣe mi àìkọ́ mọ fọ́tún láti àtúnṣe kankan. Bàbá, nínú rẹ̀ sọ mi di àpáta jìgbòlò èyí ní àtàjọ láti wájà nínú rẹ̀ láti mọ kọlù, àyè láti mọ lọ, láti mọ jó tó. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, lẹ́yìn rẹ ta ni mo ní bí kò ṣe ìwọ? Kò sí. Agbára wo ni mo ní bí kò ṣe agbára rẹ? Kò sí. Ìdí mo ṣe ń tẹnumọ́, wàá túbọ̀ tún lẹ́mìí mímọ́ àtàgbára rẹ sínú ayé mi, wàá túbọ̀ tún mi kì fún lẹ́mìí mímọ́ àtàgbára rẹ nínú rẹ kí wá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá ìtún gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi níbi yòówù kó wù kí n lè dé láyé, ibi yòówù kó wù kí ẹsẹ̀ mi ò lè tẹ̀, àti fún gbogbo àwọn ẹni bí pátá gbogbo pátá ní gbogbo mẹ́rin àgbáláyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ ni agbára àti gbẹ́kẹ̀lé àti àtúntò mi, àní agbára mi ìwọ ni, àní títóbi ìwọ ni, àní láì ṣí rẹ pẹ̀lú tẹnumọ́, àní kò ṣí èmi ṣe. Ìdí mo ṣe tẹnumọ́, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ìyá ní ọ̀tún wá pọ̀ tún ní ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi tàtúwá lọ, àní ọ̀tún wá pọ̀ tún mi kì í fún ní ẹ̀mí àtàgbára rẹ ṣe, àní ọ̀tún wá pọ̀ tún ní ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, àti gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àti gbogbo agbára tó fi jọ́ ní orúkọ Jésù rẹ, ẹ̀yà kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àgbàbáyá nínú rẹ, àkíyò tó wá jẹ́ jìnnìjìnnì ńlá nínú rẹ pàpàtà, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹrù àti jìnnì gbogbo mi, èyí tó pọ̀ wọ̀ ní ẹrù àti jìnnì tó gbogbo ṣe gbogbo mi pàpàtà. Bàbá, àìtó dẹ́ẹ̀mí àtàgbáyà sọ ayé mi sẹ ẹ̀yà nínú rẹ sọ mi di ẹrù ńlá, àìtó dẹ́ẹ̀mí àtàgbáyà sọ ayé mi ní àkóso àmì ìlọ́po, àánú rẹ sọ mi di jìnnìjìnnì nínú rẹ láti mọ gbé ẹrù gbogbo mi, láti mọ gbé jìnnìjìnnì gbogbo mi, ìjẹ́ pé ní gbogbo ojú ayé mi, àní orúkọ Jésù Kristi, àní kí mi mọ jẹ́ ẹrù àti jìnnì ńlá fún gbogbo àwọn ẹni àìnígun bẹ́ẹ̀ àgbẹ̀rẹ̀ ayé àti níbi kí mi ó wò ó mi kí lẹ́sìn kí mi fẹsẹ̀ jẹ ìjẹ́ pé àìní pariwo àìgbọ́mọ pariwo mọ́, àìní rọrọ̀ ayé mi tí mo ní pàtàkì kankan, ìjẹ́ pé gbígbó dópin, àìní gbogbo ọmọ ìdúró mọ́ agbára ọmọ dópin, àìní gbogbo ọmọ dé bá àwọn àtàgbára wọn, àìní rọrọ̀ ayé mi gbà gbogbo àwọn ènìyàn àwọn yóò ní àfọ oúnjẹ ní orúkọ Jésù máa tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi, àìní rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú rẹ̀, nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú rẹ̀ pátá nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní, èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fára wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fọ́mọ wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fọ́kọ wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fáya wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fẹ́ bí wọn o. Èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Ìwọ tó gbògo rẹ padà, ó nídìí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Kò lè ṣeéṣe fún ọ láti gbògo rẹ padà nígbà tí ó bá kún fún agbára àti lẹ́mìí Ọlọ́run alààyè. Nítorí pé kí ni àwọn tí wọ́n gbògo rẹ lọ, agbára kan ni wọ́n ní tí wọ́n fi rógo yẹn gbà. Agbára tí wọ́n sì ní ní lẹ́yìn agbára Ọlọ́run, kò sí agbára míì tó lè borí wọn. Tó bá sọ pé tó ń wá agbára lọ sí ibòmíràn láti gbògo rẹ padà, wo agbára tó wà lọ ibòmíràn yẹn tó fi gbogbo yẹn padà, agbára kan sì tún wà tó tún jù lọ. Nítorí pé kí ni Yorùbá sọ̀rọ̀, wọ́n níbi tí tẹnìkan ti gbé pin, ibẹ̀ tẹnìkan ti gbé bẹ̀rẹ̀, ṣùgbọ́n títọ́ Ọlọ́run kò lópin. Tọ́lọ́ bá ti sọ, tọ́lọ́ bá ti ṣe kíni, tọ́ bá ti gbé ìgbésẹ̀ tiẹ̀ báyìí, kò sẹ́ni náà tó tún ní ìgbésẹ̀ kankan tó fẹ́ gbé. Tọ́lọ́ bá ti sọ̀rọ̀ tiẹ̀ báyìí, kò sẹ́ni kankan tó tún lọ́rọ̀ kankan láti sọ. Ìdí tó jẹ́ pé kíni, agbára Ọlọ́run, ìnẹ́bí mímọ́ Ọlọ́run, òun láyé rẹ nílò láti gbogbo rẹ padà. Káwọn méjèèjì sókè tó bá yọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àníṣe èmi gbàgbọ́ nínú rẹ, èmi sì fi ọ́ ṣe ìgbẹ́kẹ̀lé mi. Ìtọ́ dá mi lójú wípé kí ni òpin ti dé bá gbogbo àní àwọn ayọlẹ́nu afàkókò ìṣòfò, àwọn agbógun ní àwọn agbẹ́sẹ̀lẹ̀ ẹ̀tọ́ ẹni. Mo ṣe ké lórúkọ Jésù Kristi tó nẹ́ẹ̀mí mi má tàgbà ìdásùn ayé mi.
Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe àṣeyọrí ire ayọ̀ wa gbogbo, ó yá kó di gbígbà fún mi tẹ̀lé-tẹ̀lé nínú ayọ̀ àtàlàáfíà tẹ̀mí kó sì mọ̀ dín fún mi. Ó yá gbogbo àwọn ìjọba àtagbára kan alátakò rẹ̀ kó bẹ̀ sí gbiná náà, gbogbo tí ń jẹ́ ìdè, ó yá kó bẹ̀ sí gbiná náà pàápàá tó pé òpin ti dé bá wọn nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Olúwa tó wọn dá sínú ayé mi tí àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́, tí kò lójú, tí kò lẹ́ka, tí ò ṣe róòjẹ, tí ò ṣe wò tán, ní orúkọ ti Jésù Kristi. Èyí tó pé agbára rẹ̀ àìlọ́sàbòrè gbogbo agbára. Bàbá, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé nǹkan bàtà, ẹ̀yà kò tí gbà fún ẹ nípa agbára àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, àkóso mọ̀jú ló fi gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀. Èyí tó pé lẹ́yìn agbára rẹ̀, àní kò sẹ́gbára kankan níbi kankan mọ́. Àní lẹ́yìn agbára rẹ̀, àní kò sí ìjọba kankan níbi, kò sí àṣẹ kankan níbi kankan mọ́. Bàbá, ní orúkọ Jésù Kristi, ìwọ alágbára tí agbára kò sì lè borí. Ìwọ ló mọ kẹ́kọ̀ọ́ bàbá, àní ìwọ ní agbára àti gbẹ́kẹ̀ àti ìrètí mi. Àní rẹ̀ ní gbẹ́kẹ̀ àti ìrètí mi, bàbá ti bẹ̀ ní ọ̀rọ̀. Àní ìwọ agbára tó fi jẹ́, ọ̀yá, àní lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ dà. Ọ̀yá kò tún wọn dá sùn ayé mi. Ọ̀yá gbogbo tí ń jẹ́ ìdè, àní gbogbo tí ń jẹ́ àṣeparí sí àwọn kan yẹn, ọ̀yá kó gbiná dànù. Àní gbogbo tí ń jẹ́ àtakò, ọ̀yá kó gbiná dànù. Àní tó pé ìdájú wà fún mi pé àní òpin ti dé bá gbogbo agbára àtijọba àti gbìmọ̀ àti ẹni ìgbìmọ̀ àwọn yòókù yẹn, àní tó ń dá ayé mi lóṣooṣù kan náà. Ìdí mo tẹ̀lé mọ́ bá iná ẹ̀mí mímọ́ àti ọ̀yá tó wọn dá sùn ayé mi. Iná ẹ̀mí àti ọ̀yá tó wọn dá sùn ayé mi. Ọ̀yá àní gbogbo tó yẹ kó gbiná náà pátá. Ọ̀yá ògo mi, àní ẹ̀tọ́ mi àti ìpè mi ayé wa gbogbo. Ọ̀yá kó dìgbà fún pátá tí gbogbo àti ìjọ náà. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti àtìlẹ́yìn àtìlẹ́yìn rẹ̀. Àkóso mọ̀ jílò fún ní gbogbo ọ̀nà. Àkóso mọ̀ jílò fún nígbà gbogbo. Àkóso mọ̀ jílò fún tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ní orúkọ Jésù, bàbá, tún lẹ́yìn bàtà agbára sọ ayé mi. Àyà tún lẹ́yìn bàtà agbára sọ ayé mi. Àjùlọ tún lẹ́yìn bàtà agbára sọ ayé mi. Tí gbogbo agbára tó yà tún lẹ́mìí mímọ́ àti agbára sọ ayé mi sẹ́. Ẹ̀yà tún gbogbo tí gbogbo àti tóbi àkọ́mọ́ ìgbà A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tí òpin bá dé bá gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, gbogbo àwọn tí wọ́n ń lo àṣẹ lórí ayé ènìyàn, ìgbà ènìyàn tó máa ń kórè ayọ̀. Nítorí pé kí ló fà tí èèyàn fi rí ìkórè ayọ̀ kó? Kí ló fà tí èèyàn fi ń ṣiṣẹ́ bí erin tí èèyàn fi ń jẹ̀jẹ̀ rírí? Kí ló fà tí èèyàn fi ń le tí èèyàn fi bá? Nítorí pé kí ni agbára kan wà tó ń ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò. Ṣùgbọ́n tí òpin bá ti dé bá agbára yẹn, dandan ni ó di kéèyàn, ó di ìrọ̀rùn fún ènìyàn láti mọ kórè ayọ̀. Ìgbà yẹn ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ Yorùbá ìjọ sọ wípé kí ni adùn ṣe bí ohun tọ́lọ̀ lọ́wọ́ sí, aṣòro ṣe bí tọ́lọ̀ wọn lọ́wọ́ sí. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni ohun gbogbo yóò bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn fún ènìyàn láti máa ṣe. Nítorí pé kí ni èèyàn ti kún fún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè tó ń ba agbára àwọn ìkà ènìyàn, tó mú òpin dé bá agbára àwọn ènìyàn jẹ́. So láti ṣe kí ni, láti mọ rí ìkórè ayọ̀ kó, o ní láti jẹ́ ẹni tó ṣe kí ni, tó ní agbára, tó fòpin sí agbára àwọn alátakò, àwọn ayọlẹ́nu, àwọn ẹni ibi, àwọn ẹni búburú, àti láti jẹ́ ẹ̀rù fún àwọn ẹni ibi, àwọn ẹni búburú. So tí ìbá yọ gbà, tí ọba bá yọ, sáti mọ gbà fún mi, fọkànbalẹ̀, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù bá lọ́la mẹ́ta. Èyí dẹ́mi mímọ́ àtagbára rẹ̀ dà. Bàbá, ó yá gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà nínú rẹ̀, àní láti gba agbára àtàṣe rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìyá kọ́ bẹ̀ sí ti kó fún mi. Agbára àní láti lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gba ìkórè tó fọ̀pọ̀ bùkún àti ògo láti wà tó débi wípé kí ni ààyè kò ní sí láti gbà jẹ́ pé àmọ́yé gba àní àwọn ọ̀nà gba àwọn ènìyàn ní gún àgbáyé ayé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n yóò sì mọ ní ìtumọ̀ rere, ògo sì mọ jẹ́ tiwọn Ọlọ́run nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá. Ó yá tún wọn dá sùn ayé mi tí mo agbára tóbi jọ lọ́run. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ayé rẹ̀ bàbá, tún wọn dá sùn ayé tí mo agbára tóbi jọ lọ́run. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ìmẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító, àìṣẹ́pàdé àkùnrin àṣìlẹ̀, àìní ọmọ jẹ́ ìpín tèmi. Ìjẹ́ pé nínú ayọ̀ àtàlàfíà tèmi wà, àìní mo sì mọ gbádùn rẹ̀. Olúwa, àìtún dẹ́gbẹ́ àtàwọn aṣọ ayé rẹ̀. Ìjẹ́ pé àìní gbogbo ọ̀nà, gbogbo agbára àti àwọn ẹni náà, àtakò ní gbogbo, àìní ọmọ jòkó, yọmọ jòkó tí kò ṣe ọmọ jòkó àti pátá ní gbogbo ọgbà àjọ tó lójoojúmọ́. Olúwa, àìtún lẹ́yìn bàtà aṣọ ayé mi sọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító, àìṣẹ́pàdé àkùnrin àṣìlẹ̀, tó bẹ̀ jáde tó ìtúrẹ́ àti gbà, ètò fọ́pọ̀pọ̀ ìbùkún, gbogbo ọlá àti gbéga rẹ̀, ẹ̀yà kọ́bẹ̀ sí kó fi tó wà bá tó fi jẹ́ lọ, àkọ́bẹ̀ sí kó fi tó gbogbo tó fi jẹ́ lọ, àkọ́bẹ̀ sí kó fi tó wà bá tó fi jẹ́ lọ, àkọ́bẹ̀ sí kó fi ní ànító àìṣẹ́pàdé àkùnrin ní gbogbo ọ̀nà tí gbogbo agbára rẹ̀, ẹ̀yà tún lẹ́yìn bàtà bá sọ ayé mi, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àìtó pọ̀ pọ̀ ìbùkún ògo àti ìbàjẹ́ pé nínú ayọ̀, àlàáfíà tèmi wọ́n, èmi ó sì mọ gbádùn wọn, èmi ó sì mọ jàmbá, èmi ó sì mọ rí wọn lò, èmi ó sì mọ rí wọn kójú ọ̀tún lójoojúmọ́. Ìjẹ́ pé àmọye gbà nínú àgbà àwọn èèyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ògo àti ó sì mọ jẹ́ tiwọn láyé àti láyé orúkọ Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, àṣẹ rẹ àti májẹ̀mú rẹ pẹ̀lú ọ̀rọ̀ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Olúwa fi dì mí ní àmùrè ọ̀tún agbára rẹ. Fi dì mí ní àmùrè ọ̀tún agbára rẹ fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ní búburú, yá kí n dohun àríṣà. Àní ní gbogbo ọjọ́ ayé mi, yá kí n jẹ́, kí n di a kì í yọ lẹ́nu, a kì í nira, a kì í gbógun tì, a kì í dènà dè, a kì í takò, a kì í fa àkókò rẹ̀ ṣòfò, a kì í pọ́n lójú. Nítorí tó wá dàbí rẹ̀, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kí ibi tí mo pọ̀ sí nínú gíga, àní lékè, àwọn ohun rere, ìran rere, kó bẹ̀rẹ̀ sí di bíbí, kó sì mọ bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe láàmú ní àkàndá ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù Kristi, májẹ̀mú àti ìlérí àrò àti àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ni. Olúwa ní àpapọ̀ ya fi dì mí ní àmùrè agbára rẹ ní ọ̀tun. Àìní àpapọ̀ ya fi dì mí ní àmùrè agbára rẹ ní ọ̀tun. Ẹ̀yà ní ọ̀tun tó ya fi dì mí ní àmùrè agbára rẹ ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Àyà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn ènìyàn, ẹ̀yà kí n jọ wà ní sápátápátá. Àyà fún gbogbo àwọn ẹ̀ka gbogbo àwọn ènìyàn, ẹ̀yà kí n jọ wà ní sápátápátá. Nígbà gbogbo gbogbo jáde, ẹ̀yà kí n jọ wà ní sápátápátá fún gbogbo ẹ̀ka gbogbo àwọn ènìyàn. Ayé mi apá tó ọgbọ̀n lógo bó ṣe gbọ̀n lógo lọ. Àìní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ọ̀yá àìní kí gíga ní àkìyọ lẹ́nu, àìkí jíjà náírà, àkìgbógbó ní àìtakò, àkìjọ́ láti ṣe rere. Èyí jẹ́ gbogbo àwọn tí wọ́n parí àwọn ènìyàn, àìní bí wọ́n yóò kó lọ, àìní bí pàdé ọmọ pàdé lóògùn àti tara wọn sẹ́. Ọ̀yá àìyé kó táwọn ìgbà bó ṣe dàbí lọ, àìkí bí wọ́n tó gbogbo bó ṣe gbogbo lọ, àìní ní àṣẹ rẹ̀ tọ́ka tó lóògùn tó lè gbé tó lójú wọn. Bàbá, àìní ní Ẹ̀mí Mímọ́ rẹ, agbára rẹ, àìní àṣẹ rẹ, májẹ̀mú rẹ àti ìlérí àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀ ya fi tì mí ní àmùrè agbára ọ̀tún bàbá ẹgbẹ́ tó bí lọ, ya fi mí ní àmùrè agbára ọ̀tún bá tí ó jọ lọ́rọ̀. Àìní gbogbo ọjọ́ ayé mi ya kí n jọ wọn àrísá, àfi gbogbo àwọn ìkà níbẹ̀ gbogbo gbogbo, àìkí jẹ́ àìní wà sí gbogbo ìkà ní gbogbo ẹgbẹ́ onígun mẹ́yà pẹ̀lú ayé, àìní gbàgbọ́ gbogbo ní orúkọ Jésù Kristi, àìní gbogbo ọjọ́ ayé mi àti àbájá mi gbogbo, ẹ̀yà àìkí jẹ́ àkìyọ́lẹ́nu, àkìnira, àkìdẹ́lẹ̀dẹ́, àkìtakò, àkìjúlọ́wọ́, àkìjẹ́, àkìyọlẹ́, àkìbẹ́, àkìfà kó lè ṣòfò mọ́ ní orúkọ Jésù. Àní gbogbo ẹ̀mí kí a mọ̀kọ́ débùkún láti àtúkọ̀ àti gbéra kókò Jésù mọ̀ jẹ́ bó jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Bátíméù máa fọ́jú lẹ́yìn ìgbà tó ké pe Jésù tán, tí Jésù dáṣẹ̀ dúró tó béèrè tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ àṣẹ ni Jésù sọ sínú ayé rẹ̀. Ó béèrè kí ló fẹ́ sọ tó fẹ́, ó sì sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀. Ìwọ náà, kí ni tí ìwọ náà fẹ́? Ohun tó nídìí ni pé kí Ọlọ́run kó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé rẹ̀, ó bá tán. Tó bá ti gbàgbọ́, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ọ̀yá, ìtàn tuntun rere tó lógo tó ga jùlọ, àkọ́bẹ̀rẹ̀ nínú ayé mi látàkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ire rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Yá ní ọ̀tún, yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àìní ju tá àtẹ̀yìnwá lọ, yá àìní ní orúkọ Jésù Kristi. Ìtàn rere àyè tó ga tó lógo tó tóbi jù tẹ́lẹ̀ pé tó lọ, yá kó bẹ̀rẹ̀ fún mi báyìí látàkókò lọ, àkó bẹ̀rẹ̀ fún ti gbogbo abáṣe lọ, àkó bẹ̀rẹ̀ fún nípa agbára àti àṣẹ rẹ. Èmi àní ìmọ̀ bẹ̀rù, àní ire rẹ ni mo béèrè fún Ọlọ́run ayérayé, àní àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún ológo jùlọ, àní ọ̀tún Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre fún mi sẹ́, ẹ̀yà súre àtagbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà súre àtagbára sínú ayé mi sẹ́, ẹ̀yà àìjú tí àtẹ̀wọ́ lọ, ìta ayé mi kó gba ìpàdé lọ, tó bá dàjọ́ bá lọ, ẹ̀yà àìní ìta ayé mi kó gba ìpàdé lọ, tó bá dàjọ́ bá lọ, àyà láti mọ fọ̀ lóògùn, láti mọ gbèrè lóògùn, láti mọ ta lóògùn, láti mọ ṣe lóògùn, àìní orúkọ Jésù súre sínú ayé, àìní orúkọ Jésù súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo, Ọlọ́run kì í súre sínú ayé ènìyàn, kì í sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé ènìyàn, káyé ènìyàn kó má gbòòrò fún rere, kó má ní tẹ̀síwájú rere. Tó bá ti jẹ́ ẹni tó ti lógo ti tẹ́lẹ̀, nígbà tọ́lọ́run bá tún súre tó sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé rẹ̀, ògo yóò wá tún sí kíni, yóò tún pọ̀ sí, yóò tún mọ gbilẹ̀, yóò tún mọ sanra sí. Tó bá jẹ́ ẹni tẹ́ pé kò tiẹ̀ ní nǹkan kan tó ń rárùn pátápátá, tọ́lọ́run bá súre sínú ayé rẹ̀, tó sọ̀rọ̀ àtagbára sínú ayé rẹ̀, ó rí wípé kíni, ìtayé yóò gba ìpadà rere ọ̀tun, ìtẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí, ìtẹ́nikẹ́ni ò sì ní sí láti lè mú ọ wálẹ̀ mọ́. So, téyì bá yọ, fi ìtara gbà, tí bá bá yọ, kò sá ti mọ̀ gbà fẹ́mi, fọkànbalẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ẹ̀mí àwọn wòlíì òtítọ́, ire rẹ àti àṣẹ agbára rẹ ni mo béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi.
Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọjọ́ ayé mi. Ó yá, ní ọ̀tún ní ọ̀tún, ògo mi kó máa búyọ ní ọ̀tún. Ìtàn ayé mi kó máa gba ìpadà rere ọ̀tún lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún. Láti ọ̀rọ̀ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àìní gbogbo ìgbà àti gbogbo agbára tó fi jọ ní ọ̀tún ní ọ̀tún. Ọ̀yá, àìní ìtàn ayé mi yẹ kó gba ìpadà ní ọ̀tún. Àìní sọ̀rọ̀ àṣẹ ìjọba, àìní kó gba ìtàn ayé padà ní ọ̀tún lójoojúmọ́. Àìní gbígbòòrò sí ẹ̀yà kó gba ìpadà ọ̀tún lójoojúmọ́. Àìní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ayé mi kó gba ìtàn ayé padà ní ọ̀tún lójoojúmọ́. Ayé mi yẹ kó mọ ọ̀tún lójoojúmọ́. Àìní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ tuntun tó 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 àwọn yọ tuntun lójoojúmọ́, òṣùpá yọ tuntun lójoojúmọ́, ìràwọ̀ tuntun lójoojúmọ́. Ayé mi yẹ kó gba ìpadà lójoojúmọ́. Àìsùn òṣùpá ìṣúná àtàgbà sóyè mi. Èyí tá ọ̀tún rere àkọ́mọ jẹ́ tèmi ní ojú agbègbè. Àìsùn àti ojú mi láwọn olómìnira àti olú ayé gbogbo olú àbá àti bẹ́ẹ̀ àìní ọ̀tún ọ̀tún àìkébè kí mo yọ lójoojúmọ́. Àìkéde kó gba ìpadà ìtàn rere tuntun lójoojúmọ́. Ìtọ́lọ́kọ̀ tó ga tó tóbi yóò sọ̀rọ̀ tó lójoojúmọ́ tí wọ́n agbára tó fi jọ́ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tòótọ́, súre sínú ayé mi. Gbogbo ilẹ̀kùn tí ó yẹ kó ṣí fún mi tó wà títì, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣí fún mi báyìí pẹ̀lú agbára àtàṣẹ rẹ, kí ìta ayé mi kó gba ìpadà rere ọ̀tun tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó lòdì wọn. Nítorí pé kí ni, nígbà tí Jésù sọ̀rọ̀ àṣẹ tó súre sínú ayé Obedédómù, ojú tó ti fọ́ ó ṣí ó là. Ìtàn ọ̀tun rere tó lógo jùlọ ó bẹ̀rẹ̀ ní ayé Obedédómù. Ẹ̀yin tí wọ́n pè ní afọ́jú, dípò kí wọ́n máa pè lórúkọ rẹ̀, wọn ò pè ní afọ́jú mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí fi orúkọ rẹ̀ gẹ́gẹ́ pé wọ́n pè ní Bartolome afọ́jú. Ṣé Bartolome afọ́jú lórúkọ rẹ̀? Tẹbi ó lóko bàbá bẹ́ẹ̀, kí ló dé mo fọ́n fọ́kọ̀ ìdílé pé wọ́n á pè ní afọ́jú? Tí wọ́n bá tún fẹ́ pè pẹ̀lú kọ gbogbo ọkọ rẹ̀ náà tó kọ ìdílé àti kọ ẹbí rẹ̀, wọ́n tún fi afọ́jú kún. Ṣùgbọ́n nígbà tí Jésù súre tó sọ̀rọ̀ àṣẹ sínú ayé Obedédómù, ilẹ̀kùn ṣí, ojú rẹ̀ là. Gbogbo ilẹ̀kùn tó yẹ kó ṣí tó tì, gbogbo ilẹ̀kùn yẹn ṣí padà, ojú Obedédómù là. Ìtàn ọ̀tun tó lógo jùlọ ó bẹ̀rẹ̀ nípa Obedédómù. Ó lè ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Gbogbo ilẹ̀kùn tó yẹ kó wà sísí tó tì yẹn, ó yá kó ṣí padà tí gbogbo agbára rẹ fún ògo àti ìlógo rẹ ayé mi. Ìtàn ayé mi, ó yá kó gba ipa ọ̀tun tó lógo tó lẹ́gbẹ́ tó lòdì wọn jùlọ, tó lòdì wọn, tí ò lókà tó nàkàwé àìní gbogbo ọ̀nà nínú ògo inú rere yá kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní dáwọ́, kí n bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọba ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì tòótọ́, ọ̀rọ̀ àṣẹ àti ire rẹ ni mo béèrè fún bàbá. Ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi tí gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá gbogbo ilẹ̀kùn tó yẹ kó ṣí àìtó tì ní, ó yá bàbá kó ṣí padà báyìí ní orúkọ Jésù. Ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àní gbogbo ilẹ̀kùn tó yẹ kó wà sílẹ̀ fún mi tó wà títì ní, ó yá gbogbo àwọn ilẹ̀kùn yẹ kó ṣí pátápátá fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá àní gbogbo tí ṣe àní ìtàn rere ayọ̀ tó ga tó lógo jùlọ àìfún ayé mi fún ìṣẹ̀lẹ̀ ṣùgbọ́n ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Àní ọ̀tún tí a ti wá lọ, ó yá ayé mi kọ́ gba ìpadà rè ìtàn rere pátá, kọ́ gba ìtàn rere pátá ní ọ̀tún. Àní ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ̀yà kọ́ gba ìtàn rere pátá ní ọ̀tún. Bàbá, àìsúre sún ayé mi, ní àṣọ àtàgbà sún ayé mi, ẹ̀yà súre sún ayé mi, sọ̀rọ̀ àtàgbà sún ayé mi sẹ́. Àní gbogbo ilẹ̀kùn tó yẹ kọ́ wà sí tó wà títì ni, ẹ̀yà àní kọ́ gba kó ṣí padà báyìí orúkọ Jésù. Ẹ̀yà kó ṣí padà báyìí orúkọ Jésù. Ẹ̀yà àní tẹ̀mí kọ́ gba ìpadà ní ọ̀tún. Iṣẹ́ ìṣe oṣooṣù ẹ̀yà kọ́ gba ìtàn ìpadà ní ìtọ́lọ́kọ̀ tó ga tó tó ẹ̀dẹ́gbẹ́ tó lóde wọn ni èyí tí àyíkẹ́ lójú lè tìmọ̀ láyẹ̀ tí láláì àìrírú àyọ̀ àtàbà tẹ̀mí gógó Olúwa àríkẹ́ oṣù mọ̀ wà ṣiṣẹ́ àríkẹ́ bẹ̀rẹ̀ sí ìgbàlè lọ. Olúwa ní orúkọ ayé mi kọ́ ọmọ fọwọ́ fún ògo tó lójoojúmọ́. Ẹ̀yà súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sún ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo mọ ẹni tí mo gbàgbọ́, tí mo sì gbẹ́kẹ̀lé, tí ń ṣe agbára mi, Jésù Kristi ti Násárẹ́tì ni. Ó ti súre, ó ti sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Gbígbòòrò, èmi ń gbòòrò fún rere. Mo ń tayọ, mo sì ń gbilẹ̀, mo sì ń lékè sá, mo sì ń jó orí sá. Láyé mi kì yóò wálẹ̀ mọ́ nínú ògo, nínú ọlá àwọn ohun rere pátá gbogbo. Nítorí pé kí ni? Agbára rẹ̀ ló ń gbé mi ró, àṣẹ rẹ̀ ló ń gbé mi ró. Gbogbo agbára tọ̀run tó bẹ níkàáwọ́ rẹ̀, òun ló fi ń ṣe àṣepẹ́ nínú ayé mi lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
Àní èmi mọ ẹni tí mo gbàgbọ́, tí mo gbẹ́kẹ̀lé, àìtú ṣagbára mi, àní òun ni Jésù Kristi ti Násárẹ́tì ni. Ó ní orúkọ Jésù Kristi, òun ló gbé mi, ló gbé mi ga. Àìní gbígbòòrò, àní bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní gbígbilẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àìní tayọ bẹ̀rẹ̀ sí ní tayọ, jíjẹ́ orí àìní bẹ̀rẹ̀ sí jẹ́ orí tàṣíwá lọ sí ní ọ̀tún, àìní lékè bẹ̀rẹ̀ sí lékè sí ní ọ̀tún, ní gbogbo ọ̀nà àìní bọ̀bẹ̀ pọ̀ sí ní agbára àti okun ní ọ̀tún lójoojúmọ́, àìní orere ṣíṣe, àìní ògo, àìní àṣírí ayọ̀, gbogbo oyún rere mi, àìní ó di bí fún mi nípa agbára àti láì múra àkàndá ni èrè gbogbo ọbẹ̀ tí ó di mú wá sí mi ṣe fún láì múra àkàndá ni àṣírí oore bóyá ó jìnnà fún láì múra nípa agbára àṣírí ọ̀wà láì múra àkàndá ni ní orúkọ Jésù Kristi. Àìní èmi ò tún wálẹ̀ mọ́, àìní mi ò tún wá ròyìn kan mọ́, àìní mi ò tún jẹ́ ìrùmọ̀ láì tilẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni ìdíwà mi jẹ́ wọn kò sí wọn, àìní òpin tẹ́ bá gbogbo agbára gbogbo pátá, àìní tó máa ṣe ìdíwà mi jẹ́ àbẹ́ta fún àyè bàbá ní orúkọ Jésù láti mọ̀ fún gbilẹ̀, láti mọ̀ fún, láti mọ̀ rí sínú ògo, ògo tẹ́kẹ́ lórí, àìtẹ́kẹ́ lórí nínú ọ̀rọ̀ mi, àìní bẹ̀rẹ̀ sí ní rí ògo tẹ́kẹ́ lórí nínú ọ̀rọ̀ mi, àìní bẹ̀rẹ̀ sí ní rí òrèrè ayò tọ́ka tó tẹ́kẹ́ lórí sínú, àìní bẹ̀rẹ̀ sí ṣe àti tẹ́kẹ́ lórí sínú ọ̀rọ̀ mi, àìní bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ní orúkọ Jésù Kristi. Àìní tó pé kíni, àìní ẹni tí mo gbàgbọ́ mọ bẹ́ẹ̀ ti ṣe, àìní Jésù Kristi Násárẹ́tì ni, àìní tí mo gbẹ́kẹ̀ mi ní, àìní mo bẹ́ẹ̀ ṣe, àìní Jésù Kristi Násárẹ́tì ni, ẹni tí ń ṣàgbára mo bẹ́ẹ̀ ti ṣe, àìní Jésù Kristi Násárẹ́tì ni, gbogbo agbára tó wà jẹ́ ìkàwé rẹ̀ lọ́wọ́, ó sì fi di rẹ̀ múlẹ̀ ní ayé mi sẹ́, tí gbogbo ọ̀nà àìní mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀ sí tayọ, àìní mo bẹ̀ sí lékè sá, èmi ò tún ṣe já dúró mọ́, àìní òpin dé bá gbogbo agbára ìdíwọ́ ìtakùn àbí àfọkọ́sọ àfọjọ́ ìṣòfò, àìní ní òru ògo, àìní ọlá ní orí gbogbo, àìní mo bẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀ sí tayọ, mo bẹ̀ sí lékè, àìní mo bẹ̀ sí àṣírí ayọ̀, ògo tẹ́ kéde òdo àìní òbí ṣe nípa àpáta àṣírí wà láyé, bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì ti tọ́ wà láyé lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àbákọ́ àṣẹ ni, nítorí pé ìdí èyí la fi gbé yín kalẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ìròyìn ayọ̀ mi. Àní ìdí èyí la ṣe gbé yín kalẹ̀, àní láti mọ jíṣẹ́ mi fún mi. Ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ láti mọ jíṣẹ́ fún mi. Jẹ́ mọ́ páyà sí mi òjò lábàá dé orúkọ tí bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni. Ẹ̀yà kó gbogbo kọ́ máa wólẹ̀ ni. Ẹ̀yà bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní orúkọ Jésù Kristi láti mọ páyà àṣẹ o. Ẹ̀yà bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ní gbogbo ọ̀nà, àbẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ẹ̀yà àní gbogbo tí sàwọn ẹ̀ tí ó bá ti pè mí, àní níbi gbogbo kí tó rà ẹ̀ là àbẹ̀kọ́yà bẹ̀rẹ̀ sí gbà ọjọ́ fún mi sẹ́. Àní tẹ̀lé àbẹ̀rẹ̀ àbẹ̀kọ́yà bẹ̀rẹ̀ sí gbà ọjọ́ fún mi orúkọ Jésù sẹ́. Ẹ̀yà ìta ayé mi kó gba ipa tó lóko tó kájọ gbogbo sílẹ̀ rẹ̀ lọ. Àyè oríire gbogbo ẹ̀yà kó tó wá já sọ̀rọ̀ fún mi ju àti wá lọ. Àyè bí ó já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe. Àyè àṣọ rẹ̀ kó tó bá já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ju àti wá lọ. Ẹ̀yà ọjọ́ yọ tuntun lójoojúmọ́, òru yọ tuntun lójoojúmọ́. Ayé mi, àṣìṣe mi sọ̀rọ̀ sójú àgbo ṣe wáta, ó bẹ̀rẹ̀ sí ọ̀tún lójoojúmọ́. Ìgbéga ọ̀tún àní ògo tuntun ó bẹ̀rẹ̀ jẹ́ tèmi lójoojúmọ́. Àní pẹ̀lú agbára àti àṣírò rẹ̀, ìtẹ́ ìkẹlẹ̀ gbé wá jẹ́ ìkẹlẹ̀ jáde àbíjọ́ àbíjẹ́ lára mọ́. Ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kẹ́mẹ̀ sí sàmì fún mi, gbogbo ẹ̀yà kẹlẹ̀ sàmì ní ìròyìn ayọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Òpin ti dé bá yín. Ẹ kò lè rúra mọ́ débi gbẹ́sọ̀ pé lè ṣe ohunkóhun kan mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìkà, ẹni bí ẹni búburú, ayọ̀lẹ́nu ni fún ayé mi, fún iṣẹ́ ìránṣẹ́, fún ọjọ́ mi, láti mọ̀ sọ pé mo fa àkókò mi ṣòfò, ọjọ́ mi ṣòfò ni. Ìdí ni mo ṣe ké ẹ̀san Ọlọ́run ó ṣubú lé yín, ìbínú Ọlọ́run ó ṣubú lé yín, ikú ó lé ikú láyé, ẹni yòówù kó wù kó jẹ́ kẹ́ ẹ jẹ́, àti ẹ̀yin àti ilé àtọ̀ àti gbogbo agbára ìjọba àti ìgbìmọ̀ yín àti gbogbo ti ṣe pẹ́pẹ́ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àyọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ tẹ́ parí ìkà ènìyàn, ẹni bí àjọbọ̀ òkùnkùn, gbogbo ẹ tẹ́ parí ànímájẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, òpin dé bá yín pátápátá ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Èyí tó pé kíni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ Jésù gbogbo nǹkan máa wólẹ̀, àìní ayé àti ní ọ̀run kò sí agbára kankan mọ́, àìníbi kankan mọ́, nítorí pé kíni gbogbo agbára ọ̀run àti ayé àti fìsíkà àwọn Jésù Kristi ló wà nípa àwọn Jésù Kristi. Ìdí mo ṣe pàṣẹ fún yín ní orúkọ Jésù Kristi, àní òpin dé bá ayé àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, bóyá ẹ̀rọ dànù. Gbogbo ẹ tẹ́ parí alátakò, ayọ̀lẹ́nu, àní àfọwọ́ àkọ́rọ̀ ayé mi ṣòfò, tẹ̀sí pé kò sí láti jáwọ́ nínú gbogbo ṣíṣe ibi ṣíṣe ni, àní òpin dé bá yín orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára, àní òpin dé bá yín. Ìbínú Ọlọ́run àyà oṣù bolo yẹn, ìparun òjijì ọjọ́ ìpín ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìbẹ̀rẹ̀ sí òdà ní òjijì ní orúkọ Jésù Kristi. Àìbẹ̀rẹ̀ sí òdà ní orúkọ Jésù Kristi. Àìbẹ̀rẹ̀ sí òdà ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kò wọ́jẹ́ bí yòówù kò rà, àìbẹ̀rẹ̀ sí òdà ní ẹ̀bẹ̀rẹ̀ sí òdà ní orúkọ Jésù Kristi. Àṣẹ ìjàmbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìjọba rẹ, agbára rẹ àti ìfarahàn rẹ àti ìdàpọ̀ mímọ́ rẹ ju tọ̀sẹ̀ tó lọ làwa fẹ́ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, nínú ìrìnàjò oṣù yìí, ní gbogbo yòókù ayé wa, Ní ọ̀tún ní ọ̀tún, wàá túbọ̀ mọ fara rẹ hàn, wàá túbọ̀ fi tóbi rẹ hàn, wàá túbọ̀ jẹ́rìí wà láàyè rẹ, wàá túbọ̀ náwó agbára rẹ, wàá túbọ̀ bá wa sọ, wàá túbọ̀ fi àṣírí ìjìnlẹ̀ hàn wá láti má ṣe jẹ́ni tó ń ṣègbè nípa ànímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ sí àwọn àyànfẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń ṣègbè nítorí ànímọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára gíga tóbi jùlọ, ìwọ àìríwọ̀ la fẹ́ mọ rí àìrínú àjọ ṣe, àìrínú àjọ àwọn oṣù tó ti kọjá lọ, tó ti kọjá lọ, àìrínú àwọn oṣù nínú oṣù yìí, àìrínú ọdún yìí, àìrínú gbogbo ojú ayé wa tó kù tá lò. Olúwa, ní ọ̀tún ní ọ̀tún tí wọ́n bá tóbi jọ lọ́rùn rẹ̀, á tó mọ darapọ̀ mọ́ wa, àti gbogbo agbára rẹ̀ á tó mọ darapọ̀ mọ́ wa, àti gbogbo ìjọba á tó mọ darapọ̀ mọ́ wa, ọwọ́ agbára, ọwọ́ ìyanu àti á tó mọ mú wa nígbà gbogbo, wà á tó mọ kọ́ wa, á tó mọ sí wa ní, á tó mọ tó wa kì ní ọ̀tún fún wa ní ẹ̀mí àtàgbára rẹ̀, á tó mọ súre fún wa ní ọ̀tún àti wa lọ. Olúwa, á tó mọ sí wa ní èso gbogbo tí í ṣe ìfẹ́ àti àṣà tuntun rẹ̀ nígbà gbogbo lójoojúmọ́. Ìjẹ́ pé àní ọ̀rọ̀ wa, àní kò fi dàbí ọ̀rọ̀, kò fi ní pọ̀, kò ní pa, kò fi ní ìkànsẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ wípé kí ni àwọn èèyàn rẹ̀ ń ṣègbè nítorí pé wọn ò ní mọ̀. Bàbá, àní ọmọ sí ẹnì kan wa ní òní ọ̀tún lójoojúmọ́, àwọn àṣẹ jẹ́ ní ègbé, àkọ́mọ̀jẹ̀ ní parun lórúkọ Jésù Kristi. Èyí náà mímí máa ta agbára rẹ̀ lọ, òun àtúbọ̀ sọ̀rọ̀ àbò sọ̀rọ̀ lọ, àṣẹ rẹ̀ àtúbọ̀ sọ̀rọ̀ àbò sọ̀rọ̀, ìjọba rẹ̀ àtúbọ̀ sọ̀rọ̀ àbò sọ̀rọ̀ lọ, títóbi rẹ̀ àtúbọ̀ fẹ́ bó sọ̀rọ̀ lọ, ọwọ́ agbára àtúbọ̀ fẹ́ bó sọ̀rọ̀ lọ, àní gbogbo wa pátápátá yẹ àwa táwa nígbà tá a ti wọ́n wà, Olúwa, ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀yà kó tó mọ̀ kó fún ìyanu ọ̀tún lójoojúmọ́, àyíká tó mọ̀ rí tóbi ẹnu ọ̀tún lójoojúmọ́, á tó mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí ọ̀tún lójoojúmọ́, láti mọ̀ gbòòrò, láti mọ̀ gbilẹ̀, láti mọ̀ sì jẹ́ ní ègbè láyé àti láyé. Bàbá tó mọ̀ sọ̀tà àpò máa bójú àpò àìnínú ọ̀sẹ̀ láti mọ̀ fara gbogbo àwọn gbogbo ọ̀sẹ̀ tó ti kọjá lọ, kó ògo Jésù mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn fún títóbi àtagbára rẹ̀ nínú ayé rẹ̀, fún àṣepẹ́ tó tún ti ṣe nínú ayé rẹ̀. Èmi dúpẹ́ tèmi, wọ́n dúpẹ́ tirẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kí ọ, kí ọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, atóbijọ́ lóru mi, atóbijọ́ látìlẹ́yìn, mo sọ wípé o ṣé. Mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣé. Àní fún àṣepa tó tún ti ṣe ní ayé mi, fún títóbi ẹ tó ní ayé mi, fún ìgbàlà nínú ayé mi, àní fún ọ̀rọ̀ rẹ ọ̀tún tó bẹ̀ ṣe ní ayé mi, pàápàá jùlọ àní fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi nínú ọ̀sẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, àní fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi nínú àjò tó kù nínú oṣù àìjọ àtẹ̀wá lọ, fún ìdàpọ̀ rẹ pẹ̀lú mi nínú àjọ ọdún ìtókò àìwá àtẹ̀wá lọ. Ògo ni forúkọ rẹ. Ètò pé ní ti gbígbòòrò, àní bẹ̀rẹ̀ sí ní gbígbòòrò, àní ti gbígbilẹ̀, àní bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní títayọ, àní bẹ̀rẹ̀ sí tayọ. Èyí tó pé gbogbo tí ṣe àwọn ìjọba ọkọ̀ àwọn kàdé àníbí ni abúburú ni òpin ti dẹ́mọ pátá, àní gbogbo sì jẹ́ wọn àtẹ̀pàtẹ̀pẹ́ àti ẹ̀sìn pátá tí wọ́n bá tóbi jẹ́ òjúṣe àti wá lọ. Ògo, ògo ni forúkọ rẹ fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ mi, àjẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí mú wá sí mo ṣe tí wọ́n bá dà ṣe rẹ ní rọrùn láì mú yàtọ̀ dání, fún gbogbo àwọn olóore mi tó bẹ̀rẹ̀ sí fi fún wa bá ṣe láì mú yàtọ̀ dání. Èyí tó pé ògo tẹ́lẹ̀kẹ́lẹ́ orí òní àní ìran orin tẹ́lẹ̀kẹ́lẹ́ òṣèlú àmì àṣẹ tẹ́lẹ̀kẹ́lẹ́ òṣèlú àmì pẹ̀lú ògo tọ́ka tó lẹ́gbẹ́ tó lè wọ̀ nínú ayọ̀ àtàkàtẹ̀ mi gbogbo ní gbogbo yàrá àyọ̀ bẹ̀rẹ̀ sí Jésù fún ní ojoojúmọ́. Ògo ni forúkọ rẹ. Ìfọ̀ bàbá mo sọ wípé ṣe pọ̀ mọ́ lóore fún tí mẹ́ta gbani ayé mi títí lè mẹ́mọ̀ rẹ̀ fún orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni fún wa lókè ọ̀run, ẹni tó dé èmi àti ẹ láre, tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé yóò tún tẹ̀síwájú láti mọ̀ ṣe bẹbẹ nínú ayé wa, pàápàá jùlọ fún ìdàpọ̀ mímọ́ ọ̀tun rẹ̀ pẹ̀lú wa nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a wà ju táwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Nítorí pé nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ẹ̀rín rere ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa yóò tó búrẹ́kẹ́ pẹ̀lú ògo tó ga jùlọ ju tàtẹ̀yìnwá lọ. Ìtí ògo àti ó sì mọ jẹ́ tọ́lọ̀ lálẹ́, nítorí pé òun ló ní gbogbo ògo àti ìyìn, òun ní ògo àti ìyìn tọ́ sí. Kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹni, kì í sì fi ògo rẹ̀ lórí ayé rẹ̀, lórí ayé mi, lórí ẹnì kọ̀ọ̀kan wa. Kì yóò sì pín ògo rẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò sì fi ìyìn rẹ̀ fún ẹnikẹ́ni àbí èrèkèrè yòówù kó wù kó jẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run ó ṣe pàtàkì, má ṣe gbàgbé, múra ṣiṣẹ́ ìsìn rẹ. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run, nínú Jésù, kó túbọ̀ fìdí múlẹ̀. Ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run kó túbọ̀ dánmọ́ bó ṣe dánmọ́ra lọ. Lójoojúmọ́, máa yẹ ayé rẹ wò, ibo ni mo kù sí? Lójoojúmọ́, máa béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa, wádìí mi, rídìí mi, àní kí ni àwọn ohun àtúnṣe tó yẹ kí n tún ṣàtúnṣe lé lórí? Ibo ni mo kù sí? Wá kọ́ mi fún agbára, wá sí mi níyè, wá ràn mí lọ́wọ́ láti lè ṣàtúnṣe ọ̀nà mi. Bó ṣe kọjú sí ọ lọ kọjú sí tèmi, ẹnì kankan kò yọ sílẹ̀, nítorí pé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹni rere kan kò ṣe kí ni o, kò ṣe. Bẹ́ẹ̀ ni ẹni tó pé kò ṣe kí ni o, kò ṣe. Gbogbo ẹ̀ ló ti ṣẹ̀ tó ti kùnà ògo Ọlọ́run. Èyí tó kù èmi àti ẹ kù láti lè mọ̀ lè ṣèjọba ọ̀run náà, òun náà ni àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àti agbára àti nímísí rẹ̀ àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀. So fún ìdí èyí, ojoojúmọ́, mọ wádìí ayé ara rẹ, mọ ké pe Ọlọ́run, mọ bí Ọlọ́run láti lè ṣí ọ níyè, láti lè ṣí mi níyè, láti lè mọ ibi tí mo kù sí, láti mọ ní agbára, láti lè mọ àwọn àtúnṣe ìtọ́tọ́ àtúnṣe láti ṣe èyí nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ. Ohun gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ kí ìṣọ̀nà, láti lè mọ ṣàtúnṣe ọ̀nà wa, láti mọ lè ṣèjọba ọ̀run pátápátá lódidi, ọjọ́ ìdá ìfẹ́ nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo pátápátá o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Òpin dé bá àtakò gbogbo. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní àpapọ̀ àtàwọn àtàwọn àbá tí wọ́n ń gbọ́ àti wọ́n wà, aṣọ wípé ó ṣe gba ọgbà àti yẹn títí ayé làwọn mọ̀ yàn ọ́, láwọn gbórúkọ rẹ ga, ògo ní forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣùrù fún wa ní ìṣíra ẹ lọ́kan ìjí ń ṣe àṣepé mẹ́ta lọ́kan, ó bẹ̀rẹ̀ ṣe àṣepé nínú ayé wa nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí bẹ̀rẹ̀ látàkókò yìí lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí ayọ̀ nìkọ̀kọ̀ wa ó bẹ̀rẹ̀ báyìí. Gbogbo tí ń ṣe agbára ìjọba ẹ̀mí àtijọba àti ogun wo kó wù kó jẹ́ tó lè mọ jẹ́ àtakò àkókò àfàkóso àfọyọ́ ayọ̀lẹ́ náà dáadáa, òpin tí bá pápá ká ní orúkọ Jésù Kristi. Àní ògo, ní ọlá, ní bùkún, ní èrè tó lógo tó ga jùlọ, ẹnì kọ̀ọ̀kan wa àní abẹ́rẹ́ bá ṣe jẹ́ ní sagbára Ọlọ́run alààyè. Oríire gbogbo ọbẹ̀rẹ̀ nínú ayé wa, ìtàn ìwà ọbẹ̀rẹ̀ ní ògo, ní ọ̀tun, ní rere látàkókò yìí lọ. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa nílò àìláti mọ́ lè ṣèjọba ọ̀run yóò dá fún wa pátá. Gbogbo tí ń ṣe kúrò àìkú Sátánì àtàríkà ìjọba òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó dasán, ó dòfo, ó dasán, ó dòfo. Gbogbo ìrìn àjò ẹnì kọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀, ire ní ọmọ bí, ìgbéga ní ọmọ bí, àṣẹ ní ọmọ bí, ìjọba ọ̀run sì láti fi ṣèrè jẹ, ògo sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.